يا من يروم في الحياة سعادة، أقبل لنفع الآخرين سترحم، سترحم. فالله يرحم عصبة.
الله، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه وبعد. Ẹ káàbọ̀ sí orí ètò wa, ogún pínpín nínú Islam. Ogún pínpín nínú Islam, ìdájọ́ ẹ̀ òun ni ọ̀ranyàn. Wípé Allah subhanahu wa ta'ala ó sọ nínú ayah al-Qur'an, ó ní للرجال نصيب مما ترك الوالدان والأقربون وللنساء نصيب مما ترك الوالدان والأقربون. Pé ọkùnrin wọ́n nípìn níbi nǹkan tí àwọn òbí wọn àtàwọn alásùnmọ́ wọn bá fi lẹ̀ lọ. Bákan náà, obìnrin nípìn níbi nǹkan tí àwọn alásùnmọ́ wọn àbáwọn òbí wọn bá fi lẹ̀ lọ. So tó fi ń yé wa wípé eléyìí jẹ́ ọ̀ranyàn kí a jogún ara wa nígbà tí a bá fi nǹkan lẹ̀ lọ. So àwọn tí a fi lẹ̀ kó jogún nǹkan tí a fi lẹ̀, eléyìí jẹ́ ọ̀ranyàn. So ìmọ̀ yìí sì rèé lára àwọn ìmọ̀ tó pàtàkì ní ìmọ̀ ogún pínpín, torí wípé ó jẹ́ nǹkan tí ó ní ṣe papọ̀ pẹ̀lú èèyàn nígbà tí èèyàn bá lọ tán. Bákan náà, ó sì ní ṣe papọ̀ pẹ̀lú nǹkan tí èèyàn bá fi gbogbo ayé ẹ̀ tó bá fi dààmú lé lórí. So báwo ni nǹkan yẹn ṣe máa rí lẹ́yìn tó bá lọ tán? So eléyìí ó pàtàkì fún ọkùnrin láti mọ̀, ó dẹ̀ pàtàkì fún àwọn obìnrin náà láti mọ̀, pàápàá jùlọ àwọn obìnrin tó máa ń gbé ogún sẹ́mìí, mo fẹ́ jogún, mo fẹ́ jogún ogún. So tá bá ti mọ nǹkan tí ó jẹ́ ìpín wọn, ẹ̀tọ́ wọn tọ́lọ́run bá fún wọn, so eléyìí á tún bí ìfarabalẹ̀ fún wọn. So níbi ìgbé àwọn nǹkan yẹn sí ẹ̀mí. So gbogbo nǹkan pátápátá ló ní orígun, ó sì já sí pé ilé náà ní orígun tó gbé dúró. So orígun ìmọ̀ yìí náà mẹ́ta ni orígun ìmọ̀ báwo la ṣe ń jogún ara wa nínú Islam. Orígun mẹ́ta ló ní. Orígun àkọ́kọ́ ni ẹni tí wọ́n fẹ́ jogún tó jẹ́ òkú. Orígun ẹlẹ́ẹ̀kejì lẹni tó fẹ́ jogún èèyàn. Orígun ẹlẹ́ẹ̀kẹta ni nǹkan tí wọ́n fẹ́ jogún. So àwọn nǹkan yìí ni ìmọ̀ yìí ló dá lé lórí. So a máa ń béèrè ìbéèrè kan ní ọwọ́ alájà wa. Kí ni àwọn okùnfà mẹ́tẹ̀ẹ̀ta tá a fi máa ń jogún ara wa nínú Islam?
Àwọn okùnfà mẹ́tẹ̀ẹ̀ta tá a fi máa ń jogún ara wa nínú Islam, òun náà ni tíyàn bá jẹ́ ẹbí, àbí ìgbéyàwó tó bá lálàáfíà, àbí tíyàn bá tú okùn ní ọrùn ẹrú, èèyàn lè jogún ẹrú náà tó bá kú.
So àwọn okùnfà mẹ́ta tí a fi máa jogún ara wa. Sábàbí àwọn ìdí mẹ́ta tá a fi lẹ́tọ̀ọ́ láti máa jogún ara wa. Àkọ́kọ́, gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé, ẹbí. So ẹbí á máa jogún ara wọn, family, alájọbí. So látara pé wọ́n ti jẹ́ ẹbí yẹn, wọ́n mọ lẹ́tọ̀ọ́ láti jogún ara wọn. Àkọ́kọ́ nìyẹn. Ọkọ tí ìyàwó tí ìgbéyàwó wọn lálàáfíà, tí wọ́n so igi, so àwọn náà mọ jogún ara wọn. So bákan náà, ẹni tó tú okùn kúrò ní ọrùn ẹrú, tó tú ẹrú lẹ̀, tó sọ dọmọlúàbí, ó lè jogún ẹrú yẹn nígbà tí ó bá kú, gbogbo nǹkan tó bá ní. So eléyìí ni okùnfà mẹ́tẹ̀ẹ̀ta, which is sábàbí mẹ́tẹ̀ẹ̀ta tí ó máa mú wa jogún ara wọn. Kò sí mẹ́rin, so nǹkan mẹ́ta tí ó mú wa lẹ́tọ̀ọ́ àti jogún ara wa ní eléyìí. So bákan náà, àwọn nǹkan kan wá wà tí ó mọ kọ́ di wa láti jogún ara wa. Kí làwọn nǹkan yẹn?
Àwọn nǹkan tí ó máa kọjú wa tí a ní lè fi jogún ara wa, wọn náà ni alákọ̀ọ́kọ́, ìtìláfù dín, tí ẹ̀sìn bá tako ara wọn, ẹ̀sìn bá yàtọ̀ síra wọn. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni alkọ́sílù, ẹni tó bá pààyàn torí kó lè jogún èèyàn kò ní jogún ẹni tó pààyàn. Ẹlẹ́ẹ̀kẹta, àríkù, ẹrú, a lè jogún ẹrú, ẹrú náà sì lè jogún èèyàn. Ẹlẹ́ẹ̀kẹta, àzínà, ọmọ tá bá fi ṣìnà bí. Ẹlẹ́ẹ̀karùn-ún, àlùmùtàlàárín, àwọn ọmọ méjì tó bá ti ṣẹ́bi léra wọn kò lè jogún ara wọn. Ẹlẹ́ẹ̀kẹfà, ádámù ìsìlá, ọmọ tá bá bí tí kò bá ké kò ní jogún.
Wọ́n ṣàlàyé àwọn nǹkan mẹ́fà tí ó máa kọ́ di wa láti jogún ara wa. So mẹ́ta làwọn nǹkan yìí, ṣùgbọ́n mẹ́ta yẹn, àwọn nǹkan tó kó sínú ní ti ìfọ́síwẹ́wẹ́, ó padà lọ bí mẹ́fà. So mẹ́ta ni gbòógì ẹ̀, nǹkan mẹ́ta tó máa kọ́ di wa láti máa jogún ara wa. So àkọ́kọ́ ni tẹ́sìn wa bá ti yàtọ̀. Mùsùlùmí ò lè jogún kèfèrí, kèfèrí ò lè jogún mùsùlùmí. Bákan náà ni àríkù, ẹrú, ẹrú ò lè jogún ọmọlúwàbí. So ọmọlúwàbí náà ò lè jogún ẹrú tí ó bá ń ṣe pé bí àìwọ ló ra lóko ẹrú tó túlẹ̀. So bákan náà ni
ẹni tó bá pààyàn torí pé
ẹni tó bá pààyàn kò lè jogún ẹni tó pa. So mẹ́ta tó jẹ́ gbòógì ẹnìyẹn tí yóò máa kọ̀ fúnra wa, tí yóò máa kọ̀ fún wa láti jogún ara wa. Àkọ́kọ́ ni tẹ́sìn wa bá ti yàtọ̀ síra wọn. Mùsùlùmí ò lè jogún kèfèrí, kèfèrí ò lè jogún mùsùlùmí. Mùsùlùmí ni ẹ, Christian ni mí, à lè jogún ara wa. So ẹlẹ́ẹ̀kejì òun ni ẹni tó bá pa ẹni èèyàn kò lè jogún ẹni tó pa yẹn. Bí wọ́n kánjú pé kógún ẹni tètè tẹ́ lọ́wọ́, ó wá pa á. So wọn ní fún irú ẹni bẹ́ẹ̀ lógún. So laysa lil qatili, kò sí fún ẹni tó pa èèyàn nǹkan kan nínú ogún ẹni tó pa, kò ní gbà kankan bẹ́ẹ̀. Bákan náà ni ẹrú, ẹrú ò lè jogún èèyàn. So lábẹ́ mẹ́ta yẹn láti wá yọ ọmọ ṣìnà, ọmọ tá a fi ṣìnà bí. So kò lè jogún bàbá, kò lè jogún bàbá. So bákan náà wọ́n tún yọ bàbá àtìyá, òbí méjì tó ṣẹ́bi léra wọn. So tó jásí pé wọ́n ti bá àlámọ̀rí wọn débi wípé kò sí trust mọ́, wọ́n padà lídìí síbi wípé wọ́n ṣẹ́bi léra wọn lọ́ fi túkà, wọn lè jogún ara wọn. Bákan náà ọmọ tá a bí tó jásí pé kò ké kó tó padà, so irú ọmọ báyìí náà, so kò lè jogún. So àwọn eléyìí ni àwọn ìdí tó jásí wípé yóò mọ̀kàn fún wa láti jogún ara wa. So pẹ̀lú àánú Allah subhanahu wa ta'ala, a tẹ̀síwájú níbi ẹ̀kọ́ yìí níbi ẹ̀kọ́ tó ń bọ̀ níwájú. So a fẹ́ kí oníkálukú wa kí a subscribe sí channel yìí, kí a dẹ̀ tún tẹ button like kó lè kárí wa, ká dẹ̀ tún lè máa tẹ̀síwájú pẹ̀lú ẹ̀. Àbí Ọlọ́run ọba kò fún gbogbo wa ní àgbọ́yé ilé. Assalamu alaikum wa rahmatullahi.